Ísírẹ́lì, a gbé ọ ga fún ohun tó ń ṣe. Ìwọ la yìn, ìwọ la fọpẹ́ wa fún. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, gbọpẹ́, ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ tó lágbára lórí ohun gbogbo, we thank you, God. We bless your name, we exalt you. We magnify you for your grace, of your love towards us. A yìn ọ́ fún oore ọ̀fẹ́, àánú wọ àti ààbò rẹ lórí ayé wa. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, gbọpẹ́, Olúwa gbà yìn. Bàbá báyìí tọ̀ wá ní àárọ̀ yìí. Jésù, nawọ́ agbára ńlá, nawọ́ ìṣẹ́gun rẹ̀. Jẹ́ a rí ẹ̀mí mímọ́, ṣìyanu ńlá, ṣohun tí ìwọ nìkan lè ṣe. A ó sì yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, èyí tó jẹ́ agbára fún wa. I want us to begin to thank the Lord because He's our strength, our place of refuge. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ ibi ààbò fún ayé wa yìí. I want us to thank the Lord that is the God of grace in our life. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ èyí tó fún wa lórí ayé wa. I want us to begin to thank the Lord for grace of God's love towards us. Ká dúpẹ́ oore Ọlọ́run tó pọ̀ nípa tí agbára yìí. I want us to begin to appreciate Him pé Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe o, ìwọ tó jẹ́ agbára fún mi, ìwọ tó jẹ́ ibi ìsádi ńlá fún ayé mi, ìwọ mo gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. I want us to begin to thank the Lord for that grace of God's love towards us. Jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run. I want us to thank the Lord for His goodness. Jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run yìí, èyí tó pọ̀ nípa àti agbára, oore Ọlọ́run nínú ayé wa, nínú ayé ọmọ, lórí ilé, lórí ẹbí. I want us to begin to exalt Him pé Jésù, o ṣé o, ìwọ tó pọ̀ nípa àtagbára, o ṣé o, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ mà ṣe. Let's thank Him, let's appreciate Him. Pé ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa, fún ohun tí Ọlọ́run ṣe lórí iṣẹ́ wa, fún ohun tí Ọlọ́run ṣe nínú ọ̀nà wa gbogbo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún àánú Ọlọ́run tó pọ̀ bí iyanrìn, èyí tí a lè fi ṣàkàwé. Fẹ́ kó dúpẹ́ oore Ọlọ́run yìí, oore Ọlọ́run nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ. We thank you, God. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a yìn ọ́. Lord, we thank you. Lord, we exalt you. Lord, we magnify you. Ọlọ́run, a gbé ọ ga fún oore ńlá yìí, fún oore rẹ lórí ayé wa. We exalt you for your name, O God. A yìn ọ́ fún orúkọ rẹ. We exalt you for your grace, O God. A yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. We exalt you for your love, O God. A dúpẹ́ fún àǹfààní ètò fún wa láàárọ̀ yìí. Let's begin to appreciate Him. Ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. I want us to show a grateful heart to God, a grateful heart to Jehovah God fún oore ńlá tó ṣe fún wa. Ẹ o, ọba tó mú wa la ọ̀sẹ̀ tó kọjá. Ẹ o, ọ̀sẹ̀ àìbá ṣùgbọ́n ọ̀sẹ̀ tó kọjá lásán ni. Ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀ nínú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lórí tí ò lè parí rẹ̀. Ọba tó mú ọ parí rẹ̀. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. We honor you, Lord, we thank you. Jésù, a gbé ọ ga. Jésù, a yìn ọ́. Jésù, ìwọ lọ́lọ́run wa, a gbé ọ ga fún ohun tó ń ṣe o. We exalt you for this grace, O God. Wọ́n la fìyìn fún wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Jehovah. We thank you for everything that you have done for us. A dúpẹ́ fún gbogbo tó o ti ṣe fún wa. Ọlọ́run, a yìn ọ́ fún gbogbo tí wàá tún ṣe ní àárọ̀ yìí. A dúpẹ́ pé iṣẹ́ rẹ nínú ayé wa. Let's exalt him, let's magnify him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yẹn. Oore Ọlọ́run tí ò fìgbà kan dúró. Oore Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀ lórí ayé wa, lórí ayé ọmọ. We thank you. Ọlọ́run, a dúpẹ́ o. Ọlọ́run mi, Ọlọ́run wa, ó máa ṣe o. Jésù ṣe o. Ọlọ́run wa, ó máa ṣe o. Ọlọ́run wa, yìn ọ́. Ọlọ́run wa, gbé ọ ga. Ìwọ tí gbogbo ọpẹ́ yẹ, ìwọ tí gbogbo ìyìn yẹ. Ìyìn yẹ ilé rẹ, bàbá. We thank you. Jésù, a gbé ọ ga. Jésù, ìwọ lọ́lọ́run wa. Ìwọ lẹlẹ́dàá wa. Ìwọ lolùgbàlà wa.
We honor your name. We honor your name. We thank you for your grace of your love towards us. We thank you for your grace of your kindness towards us. A dúpẹ́ oore rẹ nínú ayé wa sẹ́. Oore rẹ, oore tí a lè kà tán. We thank you. Ọlọ́run, a yìn ọ́, ìwọ tó jẹ́ agbára fún wa. We thank you, O God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. I want to begin to exalt him and magnify him. Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún ọ. Jésù tó jẹ́ ìyanu fún ayé wa. Jésù tó jẹ́ alágbára fún wa. Jésù tó jẹ́ olóore ọ̀fẹ́ fún wa. We thank you. We honor you. We honor you for your grace. We honor you for your love. We honor you for your kindness. We honor you for everything. We honor you for your goodness towards us. A gbé ọ ga fún àánú ìwọ Ọlọ́run nínú ayé wa. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. We thank you, Jesus. We thank you, Holy Spirit. We thank you, Emmanuel. We thank you, Ọba ńlá, ọba tó sọ àrò ayé wa dayọ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. We honor you. Ìwọ la gbéga. Ìwọ la fi gbogbo ọpẹ́ wa fún. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ ni gbogbo ọpẹ́ yẹ. Ìwọ ni gbogbo ìyìn yẹ. Olódùmarè atẹ́rẹrẹ kárí ayé, a yìn ọ́. Somebody thank him in a way you can bless him, in a way you can glorify him to this morning. Ní ọ̀nà tó fi lè yìn, ẹ ká yìn, ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ò pé ó jẹ́ aláàánú fún wa. Ó jẹ́ olóore ọ̀fẹ́ fún ayé wa. Ó jẹ́ alágbára fún wa. We thank you. Lord, we thank you. Lord, we honor you. Lord, we exalt you. Lord, we magnify you. Ìwọ Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ìwọ Ọlọ́run, mo gbé ọ ga o. But thank you. Just exalt him. Just magnify him. Òun náà mo fẹ́ kó yìn lógo lọ́wọ́lọ́wọ́. Òun náà mo fẹ́ kó dára ọpẹ́ rẹ̀ fún oore ńlá ètò ṣe nínú ayé rẹ̀. Let's thank him. Ẹ ká fi ìyìn fún Olúwa. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi. Má ṣe gbàgbé oore rẹ̀. Let's thank him. Let's honor him. Ẹ ká fi ìbùkún fún Olúwa fún oore rẹ̀ nínú ayé wa. We thank you, God. Aládìwúrà, ó mà ṣeun. Ọlọ́run mi, ó mà ṣe é. Kábíyèsí ńlá, ó ṣe o. Ìwọ tó pọ̀ nípa tagbára, ó ṣe o. Just exalt him, magnify the Lord right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ò ṣe. Jésù mi, mo yìn ọ́. Jésù mi, mo gbé ọ ga. Jésù, mo fọpẹ́ fún ọ. Jésù, mo fi ìyìn fún ọ. Ìwọ tí gbogbo ìyìn yẹ. Ìwọ tí gbogbo ìyìn yẹ. Ìwọ tó lágbára lóhun gbogbo. Let's thank him. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún ayé wa. Ọba tó fi agbára fún ilé wa. Ọba tó fi agbára fún wa. Thank you. Let's thank him. Ọba tó fi agbára fún ayé wa. Ọba tó fi agbára fún ayé ọmọ wa. We thank you, God. Jésù tó fún wa lóore ọ̀fẹ́ ńlá yìí. We exalt you. We magnify you. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run, a yìn ọ́. Àwa yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Àwa yìn ọ́ fún oore ńlá rẹ̀. A yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. Ìwọ tó fa ayé wa dára rere. We thank you. Ìwọ tó fa ayé ọmọ wa dára rere. We honor you. Ìwọ tó fa ayé wa dára rere. Let's thank him and glorify him. Ọba tó fi ayé wa dára rere. Ọba tó fi ìgbà ọ̀tun yẹ wá. We thank you. Just exalt him. Magnify the goodness for his goodness. Magnify for his grace. Magnify for his love. And magnify for his kindness, O God. We thank you. Ọlọ́run, a yìn ọ́ fún àánú rẹ̀. Ọlọ́run, a yìn ọ́ fún agbára rẹ̀. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ayé wa, nínú ayé ọmọ. We exalt you. We honor you. Just give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jẹ́ kí ìrìn àjò ayé rẹ̀ dàrú. Ọ̀tá rò ó pé kò ń dàrú, Ọlọ́run ni ò gbà. Bẹ́ẹ̀ ni ọ̀tá rò pé kò ń dojú ẹ̀ délẹ̀ yányányá, Ọlọ́run ni ò fún wọn ṣe. Let's return the glory back to ẹni tó ní ògo yẹn, ẹni tó ní gbogbo ọlá yẹn, ẹ jẹ́ ká dá padà fún. Ẹni tó ní gbogbo gbogbo ọpẹ́ yẹn, ẹ jẹ́ ká dá padà fún Olódùmarè. Pé Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Ọlọ́run, a yìn ọ́. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, a gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa.
We thank you. God, we appreciate you. A yìn ọ́ fún oore ńlá ìwọ Ọlọ́run. Jésù ṣé o. O ṣé fún ìgbàlá ọkàn wa. Thank him. Ọba tó gbà wá là, èyí tó pè wá kúrò ní òkùnkùn sínú ìmọ́lẹ̀. Ọba tó ṣe ìlérí ìgbàlà fún wa. Thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mo yìn ọ́. Ọlọ́run mo yìn ọ́. We exalt you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run a yìn ọ́. We exalt you. Ọlọ́run a gbé ọ ga. We worship you. Ọlọ́run a fi ọpẹ́ fún ọ. To honor your name. We thank you, Lord, for grace, of kindness, of your goodness towards our life. Fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa, oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọ̀nà wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí iṣẹ́ wa, oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa, nínú ayé wa, nínú ayé wa, nínú ayé wa, lórí ilé wa. Jésù ṣé o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò jẹ́ kójú tì ọ́, ọba tí ò jẹ́ kó rí bẹ́ẹ̀ bí ọ̀tá ṣe rò ó. Aládé wúrà ó mà ṣe o. Ọlọ́wọ́ gbọgbọrọ ó mà ṣe o. Ọlọ́run bí ó mà ṣe o. Jésù ṣé o, Jésù ṣé o, ṣé o. Ọlọ́run mi ṣé o. Ọlọ́run ṣe aládé wúrà. Aládé wúrà o. Kábíyèsí. Aládé wúrà. Ìwọ lógo yẹ. Aládé wúrà. Aládé wúrà. Aládé wúrà o. Aládé wúrà. Ìwọ ló aládé wúrà. Aládé wúrà. Ọlọ́run mi. Aládé wúrà o. Aládé wúrà. Ìwọ ló akọ́dá ayé Ọlọ́run wa. Aládé wúrà. Dúpẹ́sẹ́. Aládé wúrà o. Aládé wúrà o. Ìwọ ló aládé wúrà. Aládé wúrà. Ọba tó jí ọ sí mọ̀lẹ́ àlàyé. Aládé wúrà o. Aládé wúrà. Ìwọ ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aládé wúrà. Ìwọ lógo yẹ. Mo ń yọ ọwọ́ rẹ̀ dà. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Bóyá mo ń yọ̀ kábíyèsí bàbá. Jésù mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Bóyá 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 Jésù ló ṣoore fún mi o. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pèsè fún ọ. Olódùmarè ńlá. Kábíyèsí tó pọ̀ nípa tágbára bàbá. Kábíyèsí tó lágbára lórí ohun gbogbo. Ọba tó bá ọ ṣe lórí ọmọṣẹ́ o. Ọba tó dúró tayé rẹ̀ ni mò ń wí. Olùpamọ́ olùjí ayé wa níṣẹ́. Kábíyèsí. Kábíyèsí tó pọ̀ nígbà tágbára. Kábíyèsí tó ní gbogbo agbára lọ́wọ́. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ìpìlẹ̀ òṣè ohun gbogbo, Olódùmarè, ọlọ́wọ́ gbọgbọrọ ṣẹ́, ó yọ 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 yọ. Jésù mo máa dúpẹ́ o, ó ń yọ lórí ọmọ o. Jésù.
Ọpẹ́ wá ní, mo mú ìwá ní, ìyìn la mú wá o, ọpẹ́ iwájú rẹ ni. Ògo la mú wá, ìyìn yẹ ọ́ o. Ọkàn pẹ́ la mú wá síwájú rẹ Olódùmarè. Kábíyèsí tó ṣe ìyanu nínú ayé wa ni. Mo yọ̀, Jésù mo máa dúpẹ́ o, ó ń yọ̀. Jésù ló ṣoore fún ayé mi o, ó ń yọ̀. Jésù mo máa dúpẹ́ o, ó ń yọ̀. Kábíyèsí ńlá, Jésù ló ṣoore fún mi o. Ẹni bá, ẹni bá, ẹni bá mo rẹ̀ kó bá mi gbé igi. Óyá, óyá, óyá. Ẹni bá, ẹni bá, ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga. Èmi mo rẹ̀, mo gbé Jésù ga. Óyá, óyá, óyá o. Ẹni bá, ẹni bá, ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga. Oore tó ṣe lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ sẹ́. Ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga. Oore tó ṣe nínú ilé rẹ, tó ṣe nínú ọ̀nà rẹ sẹ́ o, ó yá sẹ́. Ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga. Èmi mo re Jésù, mo gbé Jésù ga sẹ́. Ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga. Mo ní àwa mo rẹ̀ á gbé Jésù ga sẹ́ o. Ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga. Oore tó ṣe lórí ọmọ, tó ṣe lórí aya, ó yá gbé ga sẹ́. Ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù. Ọba tó ṣàánú ayé rẹ̀ ni mò ń wí sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó ṣàánú fún ilé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbà ọ́. Èmi mo ré Jésù, mo gbé Jésù ga. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó ṣe onú ayé wa. Wíwà láàyè ó tó ọpẹ́ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni, torí pé ẹni tó ti kú kò lè ṣe nǹkan kan, ìrètí parí nínú ayé yìí fún ni. Kò lè ṣe nǹkan tó ń ṣe nínú ayé yìí mọ́ ni. Ẹni tó ti kú kò lè ṣe nǹkan tó ń ṣe nínú ayé, kò lè wa mọ́tò mọ́, kò lè ní ọkọ mọ́, kò lè láya mọ́. Torí pé ẹni tó ti kú kò lè gbé inú ara mọ́. Ọba tó fún ọ lórí ọ̀fẹ́ yẹn, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Mo ní ọ̀tá rò Ọlọ́run ni ò gbà. Ọ̀tá rò kó pààyàn náà o. Ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa ọmọ yẹn. Ojoojúmọ́ ló rò ó. Ojoojúmọ́ ló gbèrò rẹ̀. Jésù ṣé o. Jésù ṣé o. Kí ni máa fi fún Olúwa? Fún oore rẹ̀ lórí mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún àánú rẹ̀ nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ṣàánú mi, ó fún mi lórí ọ̀fẹ́. Ọba tó dá mi sí, tó pa àwa mọ́. Kí la ó fi san oore Olúwa? Óyá, óyá, ilé mi ó fi san oore o. Oore ńlá tó ṣe, ilé mi ó fi san oore o. Oore ńlá ilé mi ó fi san oore o. Kí la wá ó fi san, kí la ó fi san oore o. Oore lórí ọmọ, Rẹ̀ ilé mi ò fi san o. Oore o, n ó máa go ìgbàlà, ọpẹ́ mi rè, ilé mi ó fi san. Oore o, oore tó ṣe nínú ayé rẹ̀ kí lé mi ó. Óyá, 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 óyá. Kí làwa ò fi san, kí làwa yóò fi san. Oore o, lórí ọmọ, lórí ọkọ, kí làwa yóò fi san. Oore o, èmi ó máa go ìgbàlà, ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kí lèmi ó fi san. Oore o, kí làwa yóò fi san, kí làwa yóò fi san. Oore o, ìwà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó ṣàánú ayé rẹ. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣàánú fún ọ. Jésù ṣínú ayé mi. Jésù ṣínú ọ̀nà mi sẹ́. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ ńlá. I thank you, God. I lift my voice to you. I worship you, God, for your grace. I thank you, Lord, for the grace of your love towards me. Gbà fún oore ọ̀fẹ́ àti àánú rẹ lórí ayé mi ni. Thank him, lift your voice and bless the name of our God. Gbóhùn rẹ sókè kó yan Ọlọ́run yìí. Fún oore ńlá tí Ọlọ́run ṣe nínú ayé rẹ. Ọba tí ò jẹ́ kí ó rí bí ọ̀tá ṣe ro. Ọ̀tá máa rò pé kó dàrú, kó dojú délẹ̀. Ọ̀tá rò pé kó bàjẹ́ yányányá. Ọ̀tá rò pé kó mọ́ rí mú o. Ọ̀tá ò tiẹ̀ fẹ́ kó wá bí tó wà yìí. Bí kò bá ń ṣe oore ọ̀fẹ́ alágbára yìí àti àánú Ọlọ́run yìí, èyí tó sì mú ọ dùn ní yìí. Thank him and return all the glory back to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó sì fi ọpẹ́ fún. Bó o ṣe o, alágbára ní Síónì, wọ́n tó tó bẹ́ẹ̀ lórí ayé mi. Wọ́n náà mo dá ọpẹ́ mi padà fún. Alágbára ní Síónì, wọ́n tó tó bẹ́ẹ̀ lórí ayé ọmọ mi. Wọ́n náà mo dá ọpẹ́ yẹn padà fún. Wọ́n mo fi gbogbo èèyàn fún. Fún ohùn rẹ, fún orúkọ rẹ nú ayé mi, fún ọ̀rọ̀ rẹ nú ayé àwọn ọmọ mi gbogbo. Thank you, Lord Jesus. In Jesus' name, our King, we pray. Ẹ ká sọ fún Ọlọ́run tá bá ti ṣẹ̀ sí. Ọlọ́run dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ tó yẹ pé ẹ pé àṣẹ ni, àṣẹ ni. We have sinned against him. Àti dẹ́ṣẹ̀ sí. All have sinned and fall short of God's standard. Gbogbo èèyàn ló ti ṣẹ̀, wọ́n sì ti kùnà ògo Ọlọ́run yìí. All have sinned and fall out of God's standard. Gbogbo èèyàn ló ṣàti ṣẹ̀ tó sì kùnà ògo Ọlọ́run. We have sinned against him. A ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. We have sinned against his love. A ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. We have sinned against his ways. A ti ṣẹ̀ sí ọ̀nà rẹ̀. We are all sinners before him. Gbogbo wa la ti kùnà ògo Ọlọ́run yìí. Let's ask the Lord, the Lord God of heaven, to forgive every sin. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣídédé wa jì. All our sin that might deny us of God's blessing, that might deny us of God's glory. Gbogbo ẹ̀ṣẹ̀ wa tó lè mú wa kùnà ògo Ọlọ́run, èyí tí ò jẹ́ ká rí ọ̀rọ̀ rẹ̀ àtagbára rẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo ní iwájú rẹ lónìí. All my sins before you, all my iniquities before you, all my trespasses before you, all my transgression, gbogbo àṣedédé mi níwájú ìwọ Ọlọ́run yìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì, ẹ má dáríjì mí, ẹ má dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Somebody pray that prayer. The Lord Jehovah God to forgive all our sins. Pé kí Ọlọ́run kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò fi ọlá Ọlọ́run wọ̀, èyí tí ò fi ògo rẹ̀ hàn ní ayé wa. Ẹ sọ fún Ọlọ́run.
The Lord God of heaven to forgive those sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ń jẹ́ kí n rí ọ. All my sin that will not allow your presence in my life. Ẹ̀ṣẹ̀ mi tí ò ní fàyè gbà ọ́. All my sin that will not allow you to move in my life. Èyí tí ò ní fàyè gbà ọ̀rọ̀ rẹ nú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dáríjì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù. The Lord God of heaven to forgive us all our sin. Pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí náà jì wá. Gbogbo àṣírí gbogbo. All our sin, all our trespasses, and all our transgression before God. Gbogbo ẹ̀ṣẹ̀ wa, èyí tí ò lè mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ, èyí tí ò jẹ́ kí orúkọ rẹ̀ kó di mímọ̀. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó dáríjì. Olúwa, dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ yìí. Somebody prayed. Olúwa, dáríjì mí, èmi ẹni tí ò yẹ yìí. Let's pray. Let's ask the Lord, the Lord God of heaven, to forgive those sin right now. Pé kí Ọlọ́run kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ náà jì. All our sin in any areas of life that we are fall short of God's glory, of God, in any areas of life that we are fall short of God's glory. Ibikíbi tá a ti kùnà ògo Ọlọ́run yìí, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Forgive me my sins, O God. Forgive me my iniquity, O God. Dárí àṣírí mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò ń jẹ́ kí n rí ọlá ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò ń jẹ́ kí n rí ògo ìwọ Olódùmarè. Let's pray. My sin that will not allow me to experience your presence, O God, that will not allow me to experience your glory. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí ò ń jẹ́ kí ọlá rẹ fa àánú ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, èyí tí ò ń jẹ́ kí ọ̀rọ̀ rẹ bú jáde nínú ayé mi. Ní orúkọ Jésù, Ọlọ́run, lanu gbogbo kó gbàdúrà. All our sin, all our iniquity, all our trespasses, and all our transgression before God of heaven. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo, èyí tí ò ní fà ìgbà ọ̀rọ̀ rẹ̀, èyí tí ò ní fà ìgbà agbára rẹ̀ nínú ayé wa. Let's pray. Olúwa, dáríjì mí. Ẹ̀ṣẹ̀ mi, dáríjì mí. Ẹ̀ṣẹ̀ mi, má jẹ́ ó dènà mi. Ask the Lord that my sin, Lord, don't allow my sin to rob me, O God. Ẹ̀ṣẹ̀ mi, má jẹ́ ó jà mí lólè. My sins, O God. Olúwa, má jẹ́ kí ẹ̀ṣẹ̀ mi kó dènà mi. Somebody pray that prayer in the name of Jesus. Ẹ̀ṣẹ̀ mi, má jẹ́ ó dènà àdúrà mi. Ẹ jẹ́ á gbàdúrà ká sọ fún Ọlọ́run pé kí Jésù, kí ẹ̀ṣẹ̀ wa kó má ṣe dènà àdúrà wa níwájú rẹ̀ lónìí. Pé kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ rẹ̀ àtagbára rẹ̀. Ìkàpàlóso tó lè mẹ́kẹ́lẹ́bọ̀ lazuko panda yabagaba. Kọ́lọ́run kó lo agbára rẹ̀ lórí ayé wa. Olúwa, lo agbára rẹ̀ lórí ayé mi lónìí. Jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé mi lónìí. Manifest your power in my life. Manifest your power in my life. Náwó agbára rẹ̀ nínú ayé mi. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run Ísírẹ́lì kó náwó agbára rẹ̀ nínú ayé wa lónìí. Ní orúkọ Jésù. Olúwa, náwó agbára rẹ̀ sínú ayé mi lónìí. Ẹnìkan gbàdúà pé kí Ọlọ́run Ísírẹ́lì kó náwó agbára rẹ̀, kẹ́nìmọ̀ Ísírẹ́lì kó náwó ògo rẹ̀ sínú ayé wa, kó bá Sátánì wí, kó bá ogun wí. Ní orúkọ Jésù, náwó agbára rẹ̀. Olúwa, náwó àánú rẹ̀ jáde sínú ayé mi lónìí. Olúwa, náwó àánú rẹ̀ jáde sórí iṣẹ́ mi lónìí. Olúwa, náwó àánú rẹ̀ jáde sí ọ̀nà mi lónìí. Orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó nawọ́ àánú rẹ̀ jáde sínú ayé wa. Let God stretch forth the hands of his mercy in your life. Olúwa, nawọ́ àánú rẹ̀ jáde. Ọwọ́ àánú ńlá tí ń tú orí ẹni ṣe. Ọwọ́ àánú ńlá tí ń gbé orí ẹni sókè. Ọwọ́ àánú ńlá tí ń ra ayé ẹni padà. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó nawọ́ àánú rẹ̀ jáde. Ọwọ́ àánú rẹ̀, Olúwa, nà jáde sínú ayé mi. Ọwọ́ àánú rẹ̀, Olúwa, nà jáde sórí iṣẹ́ mi. Ọwọ́ àánú rẹ̀, Olúwa, nà jáde sọ́nà mi gbogbo. Nkàtà yẹba sátayàwá. Ẹ gbàdúà, ṣàánú fún mi Ọlọ́run, ṣàánú fún mi Ọlọ́run, jẹ́ ráàánú rẹ̀ gbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ ráàánú rẹ̀ gbà. Ẹnìkan gbàdúà kó sọ fún Ọlọ́run, jẹ́ kí n ráàánú rẹ̀ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ̀ gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ní àárọ̀ yìí tàbí ní òru èní, Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, láàárọ̀ yìí tàbí ní òru èní, Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi. Nǹkan máa ń jòyàn lọ. Something can be bigger than us. Tẹ́ pé kò sí nǹkan tá a lè yanjú fúnra wa, ṣùgbọ́n Ọlọ́run yìí kò sóhun tó ṣòro fún. I want you to call the name of the Lord. Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Lóru èní tàbí láàárọ̀ yìí, Olúwa dá, God intervene concerning my life. Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Bẹ́ẹ̀ kẹ́ pé orúkọ Jésù mi tẹ wá sẹ́. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára. Olúwa dá sọ̀rọ̀ ayé wa fún wa o. Ọ̀rọ̀ ayé wa tó nídìí ìrànlọ́wọ́ yìí ní orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi tó nídìí ògo yìí. Ọ̀rọ̀ ayé mi tó nídìí ìbùkún yìí. Ọ̀rọ̀ ayé mi tó nídìí ìrànlọ́wọ́ yìí o. Ọ̀rọ̀ ayé mi tó nídìí ìwòsàn yìí. Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ọ̀rọ̀ ayé mi tó nídìí ìtúsílẹ̀ yìí. Àní ẹ gbàdúrà that Lord should intervene concerning your life. Ọlọ́run, ọ̀rọ̀ ayé mi tó nídìí ìrànlọ́wọ́. Somebody pray that prayer. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ jẹ́ á gbàládùá. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run Ísírẹ́lì pé kó dá sí ọ̀rọ̀ ayé wa fún wa. Olúwa Ọlọ́run alààyè, Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbà. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ sọ́ dàdúà, ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé kí Ọlọ́run alààyè pé kó dá sí ọ̀rọ̀ ayé wa fún wa. Ẹ sọ fún Jésù, ọ̀rọ̀ ayé mi mà dọ́wọ́ rẹ̀. Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ pe orúkọ Jésù yẹn ni. Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ní orúkọ Jésù, ìwọ tí ń ran ayé ẹni lọ́wọ́, ìwọ tí ń gbé ayé ẹni ga, ìwọ tí ń gbé orí ẹni sókè. Ẹ pe orúkọ Jésù yẹn bí tẹ wá sẹ́. Ọlọ́run Ísírẹ́lì, bá mi dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ọba tó pọ̀ nípa tagbára, Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ní orúkọ Jésù, Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ayé yẹn, ayé rẹ fún ọ. Bá mi dá sọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa dìde ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa dá sọ̀rọ̀ iṣẹ́ yẹn fún mi o. Olúwa bá mi dá sọ̀rọ̀ ayé ọmọ mi fún mi. Olúwa dá sọ̀rọ̀ ilé mi fún mi. Mi ìmọ̀ bí tẹ́fẹ́ kó dá síbẹ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ. Olúwa dá sí. Ọ̀rọ̀ ilé mi dọwọ́ rẹ. Olúwa dá sí. Ọ̀rọ̀ ọ̀nà mi dọwọ́ rẹ. Olúwa dá sí. Ẹ gbàdúrà. Father, intervene. Ìdí tí mo fi wá pé kó bá mi dá sí rèé. Ní orúkọ Jésù, Olúwa dá sọ̀rọ̀ ayé mi fún mi. Ẹ sọ fún Ọlọ́run, àní gbàládùá nínú àánú rẹ, Olúwa dá sí. Bá mi dá sọ̀rọ̀ iṣẹ́ yẹn. Bá mi dá sọ̀rọ̀ ọkọ yẹn. Ẹ pe orúkọ, bá mi dá sọ̀rọ̀ ilé yẹn. Èmi ò mọ tó ń gbàládùá. Bó o lè pe Jésù kó dá sí. O lè pe ẹni tó ní ọ kó dá sí o. Ní orúkọ Jésù, Olúwa dá sí. Mateka paruso toto kelebo shandia. La prendo shikelebo. Ẹ sọ dàdúà pé kí Ọlọ́run Ísírẹ́lì kó dá sí ọ̀rọ̀ ayé wa fún wa. Ní orúkọ Jésù, Olúwa dá sí. Ẹ pe orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàdà. La peto kóta kayaba. Mazike telebugaba. Olúwa dá sí. Father, intervene, O God, concerning my life. Olúwa dá sí. Ọ̀rọ̀ ayé mi dọ́wọ́ rẹ. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Sọ fún Ọlọ́run. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Ara ayé mi. Jẹ́ kó yọrí. Ó yá, sọ fún Ọlọ́run. Mo lọ́rọ̀ ayé mi. Jẹ́ kó yọrí sí rere. Gbàdúrà. Jẹ́ kó yọrí sí rere o. Óyá óyá, jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Óyá óyá, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ilé mi. Óyá óyá, jẹ́ kó yọrí. Ọlọ́run, mo bẹ̀bẹ̀. Óyá, sọ fún un. Jẹ́ kó yọrí sí rere o. Nínú ayé wa, jẹ́ kó yọrí. Lórí ọmọ, Kó yọrí sí rere o. Óyá óyá, jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ẹ pọ orúkọ Jésù níbi tẹ́ wà. Olúwa, jẹ́ kó yọrí sí inú ọdún yìí. Ọ̀rọ̀ ayé mi mà ní. Olúwa, jẹ́ kó yọrí sí inú ọdún yìí. Ọ̀rọ̀ ayé ọmọ mi mà ní. Olúwa, jẹ́ kó yọrí sí inú ọdún yìí. Ọ̀rọ̀ àṣeyọrí mi ní nínú ọdún yìí ni bàbá. Ọmọ Ọlọ́run fẹ́ kó lanu, kó gbàdúrà, kó pe Jésù. I want you to call the name of the Lord this morning. Olúwa, jẹ́ kọ́rọ̀ mi yọrí sí rere fún mi. Olúwa, jẹ́ kọ́rọ̀ mi já sọ́pẹ́ fún mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù ni. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó yọrí sí rere fún mi. Somebody lift your voice and begin to pray. Ẹ pe orúkọ Jésù yẹn bí tẹ́ ẹ wà. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi kó yọrí sí rere fún mi. Can you pray that prayer? Can you lift your voice and pray? Pé kí Ọlọ́run kó jẹ́ kí ọ̀rọ̀ ayé yín, ọ̀rọ̀ ayé mi ní orúkọ Jésù kó yọrí sí rere fún mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa tagbára, Ọlọ́run tó pọ̀ nípa tagbára, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi, jẹ́ kí ọ̀rọ̀ ilé mi kó yọrí sí rere fún mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní pé kí ọ̀rọ̀ ayé rẹ ní ọdún yìí, pé kí ọ̀rọ̀ iṣẹ́ rẹ ní oṣù yìí, pé kó yọrí sí rere fún ọ. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, Jésù, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi, jẹ́ kí ọ̀rọ̀ iṣẹ́ mi kó yọrí sí rere fún mi ní orúkọ Jésù. Lọ́rọ̀ ìrìn àjò tí mo rìn sórílẹ̀-èdè yìí, somebody, Olúwa, jẹ́ kó yọrí sí rere fún mi. Ayé fẹ́ dojú ẹ̀ délẹ̀ o, ayé ò fẹ́ gbà o. Ní orúkọ Jésù, ayé ò fẹ́ kó wá sí ìmúṣẹ. Ní orúkọ Jésù, ẹ sọ dàdúà. Olú Ọlọ́run alààyè, Olúwa tó pọ̀ nípa àtàgbára, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi jẹ́ kó yọrí sí rere fún mi. Jẹ́ kí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí, ọ̀rọ̀ rẹ lórí ọmọ, ọ̀rọ̀ rẹ lórí ọkọ, in the name of Jesus, Olúwa, jẹ́ kó yọrí sí rere fún wa nínú ọdún yìí ni. Somebody pray that prayer. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó yọrí sí rere fún mi ní orúkọ Jésù. Jẹ́ ó yọrí sí rere, jẹ́ ó yọrí sí rere, jẹ́ ó já sọpẹ́ fún mi. Somebody pray. Ọ̀rọ̀ ìrìn àjò mi nínú ayé yìí ní orúkọ Jésù, jẹ́ ó yọrí sí rere fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn ń gbàdúrà láti gbà á, èèyàn ń gbàdúrà kí bí wọ́n bá ṣẹlẹ̀. You pray to prevent, you pray to receive, you pray to secure. Àdúrà wà fún gbogbo ìdó fi ń gbà láàárọ̀ ẹ̀ ní wọ́n á porúkọ Jésù. Gbogbo agbára tó ní kó tó sọ pé kò rí bẹ́ẹ̀, gbogbo ipá tí ń lérí máa yé mi, gbogbo ipá Sátánì ni, ọ̀tá oníire ni. You don't want good things for our life. Kò sí bó ṣe rò ó, ọ̀tá ò fẹ́ gbà. A wá gbé èèyàn dìde, a wá gbé àwọn èèyàn dìde pé ẹ bá mi dó ta yé ẹ o. A wá gbé àwọn èèyàn dìde, ẹ bá mi dó ta yé ọmọ ẹ o, ẹ bá mi bàjẹ́ ni o. Ẹ gbogbo ipá tó lò fẹ́ gbà, tí ò fẹ́ kó, tí ò jẹ́ kí ọ̀rọ̀ mi yọrí sí rí, èyí tí ò fẹ́ gbà, gbogbo ipá fìyà jẹni, gbogbo ipá pọ́nni lójú, in that power that torment, that suffered, gbogbo ipá fìyà jayé ẹni, gbogbo ipá pọ́nni lójú, ipá náà nú ayé mi lónìí, ó yẹ ẹ ṣègbé, ó yẹ ẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àtàgbàrà, gbogbo ipá fìyà jẹni, gbogbo ipá pọ́nni lójú ní orúkọ Jésù, ìtí yọ ayé mi lẹ́nu ní orúkọ Jésù, ìtí yọ iṣẹ́ mi lẹ́nu, gbogbo ipá fìyà jẹni, gbogbo ipá pọ́nni lójú. Somebody pray. Ipá dààmú ẹni ìtí ò fẹ́ kí oore kó wá lásìkò ní orúkọ Jésù, ipá yìí, Olúwa ṣẹ́ ogun náà. Olúwa ṣe ask the Lord to give the victory over that battle. Gbogbo ipá fìyà jẹni, gbogbo ipá pọ́nni lójú ní orúkọ Jésù, Olúwa ṣẹ́gun ogun náà. Somebody pray that prayer pé kí Ọlọ́run Ísírẹ́lì pé ó ṣẹ́ ogun náà, pé kí Ọlọ́run Ísírẹ́lì kó ṣẹ́ ogun náà ní orúkọ Jésù, pé kí Ọlọ́run Ísírẹ́lì kó ṣẹ́ ogun náà. Ipá fìyà jẹni, ipá pọ́nni lójú ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun náà, Olúwa ṣẹ́ ogun náà, Olúwa ṣẹ́ ogun náà, Olúwa ṣẹ́ ogun náà. Ẹ gbà ládùúà. Gbogbo ipá tó máa ń fi àjẹ ayé ẹni, gbogbo ipá tó máa ń pọ́n ayé ẹni lójú ní orúkọ Jésù, ọba tó pọ̀ ní pàtàgbára, Olúwa ṣẹ́ ogun yìí fún mi. Lord, give me victory over this battle. Ọlọ́run, ṣẹ́ ogun yìí fún mi. Nípa tó máa ń fi àjẹ ayé ẹni, ipa tó máa ń pọ́n ayé ẹni lójú ní orúkọ Jésù, Olúwa ṣẹ́ ogun náà fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ mi dayọ̀ fún mi. Gbogbo ohun tí mò ń lé láti rí, gbogbo ohun tí mò ń lé láti bá, gbogbo ohun tí mò ń lé pé kó ṣẹlẹ̀, ẹ jẹ́ ó di ayọ̀ fún mi. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi di ayọ̀ fún mi nínú ọdún yìí. Ọ̀rọ̀ ayé ọmọ mi di ayọ̀ fún mi. Nínú oṣù yìí, ọ̀rọ̀ mi tó di ayọ̀ fún mi. Ọ̀rọ̀ ayé mi tó di ayọ̀ fún mi. Ọ̀rọ̀ ìrìn àjò mi tó di ayọ̀ fún mi. Ọ̀rọ̀ education yẹn kó di ayọ̀ fún ọ. Ọ̀rọ̀ ìrìn àjò rẹ kó di ayọ̀. Ọ̀rọ̀ ilé ọkọ yẹn kó di ayọ̀ fún ọ. Ẹ pe orúkọ Jésù. Makali masaida bakoli masaida. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi di ayọ̀ fún mi. Dáadé kapeli amasaida bakali masaida. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí kó di ayọ̀ fún wọn. Ẹ gbà ládùúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí kó di ayọ̀ fún wọn. Ẹ gbà ládùúà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí kó di ayọ̀ fún wọn. Can you pray that prayer? Can you lift your voice and pray? Can you call upon the name of the Lord? The Lord should turn your case to joy. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi yìí kó di ayọ̀ fún mi. Ẹ gbà ládùúà. Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, nínú ọdún yìí, bàbá, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó di ayọ̀ fún mi. Ní orúkọ Jésù, ẹ mú ẹkún àti ìkorò kúrò nínú ayé mi. Ẹ mú ẹkún àti ìdààmú kúrò nínú ayé mi. Ẹ mú ẹkún àti ìpọ́njú kúrò nínú ayé mi. Ẹ mú ẹ bẹ́ẹ̀ ni ẹ gbàdúrà. The Lord should remove that thing that is there that is not of God, that not give you that joy. Ẹ pe orúkọ Jésù. Ẹ mú ìbànújẹ́ àtẹkún kúrò nínú ayé mi. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi yìí kó di ayọ̀ fún mi. Can you pray that prayer? Ẹ sọ dàdúà. Olú Ọlọ́run alààyè, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé wa láàárọ̀ yìí kó di ayọ̀ fún wa ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde, ẹ gbọ́ ẹ̀bẹ̀ mi. Ó sọ pé kò ṣòro fún òun. He has declared that it's not hard for him to do. Ọlọ́run sọ bẹ́ẹ̀, ó ní kíní yẹn kò ṣòro fún òun, that nothing is too hard for him to do. Ó ní kankan kò ṣòro fún òun láti ṣe. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sí. Àní ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi kó di ayọ̀ fún mi. Ẹ dìde nítorí ayé mi fún mi. Níjọ́ tó bá dìde lógún ṣẹ́. Ó ní kí Olúwa kó dìde. Ó ní kó sì tú ọ̀tá rẹ̀ ká. Ó ní kí àwọn tó kórìíra kó sá lọ. Ọjọ́ tí Ọlọ́run bá dìde lógún ṣẹ́ o. Ó bẹ̀ ó pè kó dìde ni. Olúwa, dìde, dìde kó gbà mí, dìde kó gbè mí níjà, dìde kó ràn mí lọ́wọ́. Olúwa, dìde, dìde kó dìde, dìde kó gbè mí níjà, dìde kó ràn mí lọ́wọ́, dìde kó jà fún mi. Ẹ pe orúkọ Jésù. Arise, O God. Dìde nínú agbára rẹ̀. Àìlíà sí kòńtóyàbá màtótótó tẹ́lẹ̀bá kápáyàbá. Ẹ pe orúkọ Jésù. Sọ fún Ọlọ́run alààyè sẹ́ pé kó dìde. Olúwa, dìde. Jésù, dìde. Jésù, dìde. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dìde. Bẹ́ẹ̀ tó pọ̀ ní pàtàgbà rẹ̀ kó dìde ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, dìde. Ọlọ́run mi, dìde o. Dìde. Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o. Kó gbèjà mi jà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Ó yá, sọ fún Ọlọ́run. Dìde. Ọlọ́run mi, dìde o. Dìde. Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o. Kó gbèjà mi jà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o.
Èmi náà retí ògo rẹ o. Olúwa o, jáde. Ayé fẹ́ rí, wọ́n fẹ́ rí ògo Ọlọ́run nínú ayé rẹ ni. Ayé fẹ́ rí, wọ́n fẹ́ rí ògo Ọlọ́run nínú ayé ọmọ rẹ ni. Ayé fẹ́ rí, wọ́n fẹ́ rí ògo Ọlọ́run lórí iṣẹ́ rẹ. Ayé retí ògo rẹ o. Wọ́n ní mo ní ọ. Ayé retí ògo rẹ o, bàbá. Èmi náà fẹ́ rí ògo rẹ o nínú ayé mi, Olúwa o. Óyá óyá bu àìlì màsáìdà óyá óyá. Ayé retí ògo rẹ o. Sọ fún Ọlọ́run. Ayé retí ògo rẹ o. Mànáńdà ìyàbọ̀. Ayé retí ògo rẹ o. Olúwa jáde. Óyá óyá. Olúwa o jáde. Sọ fún Jésù. Olúwa o. Óyá óyá. Máńdòrí èbò kótó yàrá. Olúwa óyá óyá lórúkọ Jésù. Olúwa o. Lórúkọ Jésù. Olúwa. Ọlọ́run mi bú jáde lọ́wọ́lọ́wọ́. Olúwa bú jáde. Ẹnìkan mi mọ bó ṣe ń bóyá omi jábọ́ lójú ẹ bí mo ṣe ń kọrin yẹn, mi mọ̀. Ṣùgbọ́n pé mo ní kó lójú rẹ padà. Lójú rẹ yẹn, lójú ẹ kọ̀kọ́ fọwọ́ lójú yẹn, fọwọ́ lójú yẹn. Gbọ́n tó Olúwa ní kí n sọ fún ọ. Bó ṣe nu omijé lójú rẹ yẹn, ẹkún rẹ dópin látòní lọ. Ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa, ṣàmì dáadáa. Omi tó jábọ́ lójú rẹ, òpin omi ẹkún rẹ nìyẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ò ní sunkún mọ́. Ṣàmì dáadáa. Ò ní sunkún mọ́. Ò ní sunkún mọ́. Ò ní sunkún mọ́. Ò ní banújẹ́ mọ́. Gbọ́n tó Olúwa sọ fún ọ. Mo ní ò ní sunkún mọ́. Ò sì ní banújẹ́ mọ́. Òpin ẹkún rẹ nu. Ẹni máa Ísírẹ́lì nu omijé rẹ nù. Ẹni máa Ísírẹ́lì nu omijé rẹ nù. Pé ìgbà wo leléyìí yóò ṣẹlẹ̀? Olúwa yóò fi ọ̀rọ̀ rẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni yóò sì fi agbára rẹ̀ hàn fún ayé rẹ. Orúkọ rẹ̀ yóò sì di mímọ̀ ní gbogbo ọ̀nà fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ pé orúkọ Jésù. Àkókò ti tó. Àkókò ti tó. Ọlọ́run alààyè, jẹ́ kí àdúrà mi gbà. Ẹ fún mi lésì àdúrà. Olúwa, ẹ fún mi ní ìdáhùn àdúrà. Àárọ̀ tuntun jí láàárọ̀ yìí, ó ti tó gbé ohùn rẹ sókè sí Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù mi tẹ wàṣẹ́. Ẹ fún mi ní èsì àdúrà. Ẹ fún mi ní ìdáhùn àdúrà. Àkókò rẹ̀ mi tó, Olódùmarè. Kò gbúdọ̀ tún lọ. Oṣù kẹrin tí fẹ́ lọ rèé. Kò gbúdọ̀ tún bọ́ sọnù. Ọdún yìí tó ń kọjá nìyẹn, bàbá. Ó yá, gbogbo ogun afàkókò ṣòfò, ẹ tẹríba. Ẹ fún mi ní ìdáhùn àdúrà. Ẹ fún mi ní èsì àdúrà. Lord, give me an answer to my prayers, O God. Ẹ sọ fún Jésù. Olúwa, fún mi ní èsì àdúrà. Olúwa, fún mi ní ìdáhùn àdúrà. Ẹ pè Jésù mi tẹ wá. Ọlọ́run alààyè, ẹ fún mi ní èsì àdúrà. Ẹ fún mi ní ìdáhùn àdúrà. Ẹ jẹ́ kí ilẹ̀kùn ńlá ṣí níwájú mi lónìí. Ẹ jẹ́ kí ilẹ̀kùn ńlá ṣí níwájú ayé mi lónìí. Níbo lẹ wà, màmá? Kòríàmà ushatayaba kòrímẹ sọ́ntoríbọ sẹ́ńtìà kàlímà kúntòróbà síkìlẹ̀bọ. Ẹ fún mi ní èsì àdúrà. Ẹ fún mi ní ìdáhùn àdúrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, kọ́kọ́rọ́ tó ṣí eré ayé mi, Olúwa, mú lé mi lọ́wọ́. Ohun tó nílò nìyẹn. That key that opened the doors to goodness of God in your life, the Lord should give to you. Ẹ sọ fún Jésù. Mo ní, Olúwa, fún mi ní kọ́kọ́rọ́ tó ṣí ire ayé mi. Ọlọ́run Ísírẹ́lì, fún mi ní kọ́kọ́rọ́ tó ṣí ire ayé mi fún àwọn ọmọ mi, àwọn ọmọ mi, àwọn ọmọ rẹ, your children. Kọ́kọ́rọ́ tó ṣí ire ayé wọn fún wọn. Kọ́kọ́rọ́ kan ni.
Ẹ bí orúkọ Olúwa, mú lé mi lọ́wọ́. Ẹ mú lé mi lọ́wọ́ kọ́kọ́rọ́ tó ṣí ire ayé mi. Ah, that unlock the blessing, that unlock the goodness of God. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú lé mi lọ́wọ́. Ẹ sọ dàdúà orúkọ Jésù. Gbogbo ẹni tó bá jókòó lé, kọ́lọ́run kó tì wọ́n kúrò ńbẹ̀. Gbogbo ẹni tó fi ṣèjókòó, Olúwa tì kúrò ńbẹ̀. Gbogbo ẹni tó fi ṣèjókòó, kọ́kọ́rọ́ tó ṣírí ayé mi, ẹni tó fi ṣe ìjókòó, Olúwa tì kúrò ńbẹ̀. Ẹni tó jókòó lé, anyone that seated upon it, el kaperu ibisondo yaba, let God of heaven push them up. Ẹni tó fi kọ́kọ́rọ́ ayé mi ṣe ìjókòó, Olúwa tì kúrò. Ẹ fún mi kọ́kọ́rọ́ rí ayé mi o. Ẹ fún mi kọ́kọ́rọ́ ayé mi o. Ẹ fún mi kọ́kọ́rọ́ ìgbéga yẹn ní orúkọ Jésù. Ẹ fún mi kọ́kọ́rọ́ ìbùkún yẹn. Ẹ fún mi kọ́kọ́rọ́ àṣeyọrí tí ọkàn mi ń fẹ́. Ẹ fún mi kọ́kọ́rọ́ ìwòsàn yẹn, kọ́kọ́rọ́ tó ṣí ire ayé mi ní orúkọ Jésù. Kọ́kọ́rọ́ tó lànà fún ayé mi tí ó lànà yẹn, ẹ mú lé mi lọ́wọ́ láàárọ̀ yẹn. Ask the Lord to give to you. Bó ṣe ń jáde ní orúkọ Jésù, ayé mi kò gbà á ní ọ̀nà mi gbogbo. Somebody pray. Kọ́kọ́rọ́ tó ṣírí ayé rẹ, kọ́kọ́rọ́ tó lànà níbi ńlá ní orúkọ Jésù, kọ́kọ́rọ́ tí ó gbé ọ débi gíga ní orúkọ Jésù, kọ́kọ́rọ́ tó fi rí ṣe o, kọ́kọ́rọ́ tó fi rí mú, kọ́kọ́rọ́ tó fi bọ́ sí, kọ́kọ́rọ́ tó ṣírí ayé rẹ lé ọ lọ́wọ́. Àyílẹ̀ àmọ́ kò tẹ yàrá ní orúkọ Jésù. Gbogbo ènìyàn yẹn gbà á ní orúkọ Jésù. Ẹ gbà á ní orúkọ Jésù. Àìlè masaida, àìlè masaida, àìlè masaida, àìlè masaida, àìlè masaida, àìlè masaida, wàìlì makura bataida, wàìlì makura basaida, wàìlì makura basaida, manoni beko sáré bako mẹ́yẹ́lì kàtàlíbọ̀. Kọ́kọ́rọ́ tó ṣírí ayé rẹ̀, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn ire yẹn, kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn ire ayé rẹ fún ọ, tí wàá ní lọ́wọ́, tí wàá fi débi tó yẹ kó dé. Mo ní èèyàn lè ní ilé tẹ́ pé ilé ara ẹ̀ ní, tí ò bá ní key, á wà lẹ́nu ọ̀nà ni o. Has it never happened to you before that in your own house, when you don't have a key, wàá dúró dà àwọn ọmọdé síwájú síwájú ta ni? Hallelujah. Bẹ́ẹ̀ ni, ẹni tó ní kọ́kọ́rọ́ ló ń ṣílẹ̀kùn. Ó lè jẹ́ ilé olúwẹ̀ o. It can be your own house, it can be where you live, but you don't have the key, you can't enter. That's why Jesus has the key in his hand. He has the key. He that have the key for David in his hand. So kọ́kọ́rọ́ wà very important. Kó o nílé, kọ́kọ́ orúkọ ẹ sí, kí wọ́n gbọ́n lóní gbogbo ẹ̀. Tó o bá ní key, o ò lè wọlé, wàá dúró sẹ́nu ọ̀nà dé ọmọ ni. Mọ́tò ẹ̀ gangan àìmọye mọ́tò ẹ̀, mọ́tò mi rè, this is my car, o ò lè gbé kúrò ńbẹ̀. Báwo ló ṣe fẹ́ gbé ẹ mọ́tò mi ni? Ẹ kọ́kọ́rọ́ ló mú ọ, kọ́kọ́rọ́ ló mú gbé kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ò, ṣùgbọ́n kọ́kọ́rọ́ tó máa ṣílẹ̀kùn rí rẹ, kọ́kọ́rọ́ tí ó ṣílẹ̀kùn rí ayé rẹ ẹ ò, you have a glory. There is a promise of God over your life. Ẹ wọ́n ti sọ pé ẹni iyì ni ọ́, wọ́n sọ pé ẹni ìgbéga ni ọ́, wọ́n ti ní ẹni àṣeyọrí ni ọ́, wọ́n ní ọ̀nà ẹ máa là, wọ́n ní pé gbogbo ẹ̀, ṣùgbọ́n kọ́kọ́rọ́ yẹn ò ní kọ́ gbẹ́ kọ́kọ́rọ́ tó wàá fi move kìíní ẹ̀ kúrò bẹ́ẹ̀, kọ́kọ́rọ́ tó wàá fi wọ ọbẹ̀ yẹn lọ, tó fi wọ ohun tó sọ pé ohun tó jẹ́ yẹn fún ọ. Lórúkọ Jésù, ọ̀run kó gbé lé ọ lọ́wọ́. Ẹni tó ní kọ́kọ́rọ́ yẹn tí ń ṣe Jésù, that has the key of David in his hand, ẹni tó ní kọ́kọ́rọ́ yẹn tí ń ṣe Jésù, èyí tó ní kọ́kọ́rọ́ àṣeyọrí yẹn lọ́wọ́, kó mú lé ọ lọ́wọ́, kó mú lé wa lọ́wọ́. Kọ́kọ́rọ́ tá a fi ṣílẹ̀kùn rí ayé wa, èyí tó fi tẹ̀ wá lọ́wọ́, kọ́kọ́rọ́ tá a fi rí mú, kọ́kọ́rọ́ tá a fi rí ṣe, ó yẹ gbà á. Gbogbo alágbára tí ń jí gbé, Ọlọ́run tẹrí wọn bá. Gbogbo èèyàn tó ló tì ní orúkọ Jésù, kọ́lọ́run kó mú kó dọ́nà, kọ́kọ́rọ́ yẹn kó tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ gbà kọ́kọ́rọ́ yẹn lónìí, kọ́kọ́rọ́ ìwòsàn yẹn, kọ́kọ́rọ́ ìtúsílẹ̀ yẹn ní orúkọ ìmúláradá yẹn, kọ́kọ́rọ́ àṣeyọrí yẹn, that key of progress, that key of success, that key of great things, that key of fulfillment. Receive it now. No more delay, no more deny, in the name of Jesus. Ẹ gba kọ́kọ́rọ́ yìí, ẹ lọ ṣe rere, ẹ lọ rí oore mú, ẹ lọ rí oore gbà ní orúkọ Ọlọ́run tí ń daṣọ àṣírí bò àwọn tiẹ̀, kó daṣọ àṣírí bò ayé yín. Ọlọ́run tí ń ràn ayé àwọn tiẹ̀ lọ́wọ́, kó ràn yín lọ́wọ́. Ọlọ́run tí ń gbé orí àwọn tiẹ̀ sókè, gbogbo èèyàn yìí, kí Ọlọ́run kó gbé orí yín sókè. Ẹ lọ rà àánú Ọlọ́run gbà, ẹ lọ rí orí ọ̀fẹ́ Ọlọ́run gbà. Eléyìí tẹ́ gbà lónìí kó gbà, eléyìí tẹ́ bèrè lónìí ẹ rí gbà ní orúkọ Jésù. Ẹ ní gbà lásán. You will not pray in vain. You will not seek the Lord in vain. Olúwa sọ pé àwọn tó bá wá wọn á rí òun. He said, "They that seek him in truth shall surely find him." Ọlọ́run yẹn kó farahàn fún yín. Ọlọ́run yẹn kó jẹ́wọ́ agbára fún yín. Ọlọ́run yẹn kó jẹ́wọ́ ògo fún yín. Ọlọ́run yẹn kó farahàn lórí àdúrà yẹn ní orúkọ Jésù.
Ó yẹ rí Ọlọ́run o. Ó yẹ rí agbára rẹ̀. See the Lord and see the power. Ẹ rí Ọlọ́run. Ẹ lọ rí agbára rẹ̀. Ẹ lọ rí Ọlọ́run. Ẹ lọ rí agbára rẹ̀. Ẹ lọ rí Ọlọ́run. Ẹ lọ rí agbára rẹ̀. Ẹ lọ rí Ọlọ́run. Ẹ lọ rí agbára rẹ̀. Ẹ lọ rí Ọlọ́run o. Ẹ lọ rí agbára rẹ̀. Ẹ lọ rí Ọlọ́run o. Ẹ lọ rí agbára rẹ̀. Ẹ lọ rí Ọlọ́run o. Ní orúkọ Jésù. Ẹ rí Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ẹ rí Ọlọ́run ní àgọ́ ara yín. Ẹ rí Ọlọ́run ní ayé yín. Ẹ rí Ọlọ́run ní ayé ọmọ yín. Ẹ sì rí agbára rẹ̀ kó di mímọ̀ fún yín, kó di mímọ̀ fún ayé yín, kó di mímọ̀ fún Ọlọ́run, kó di mímọ̀ fún ọ̀nà yín gbogbo. Ọlọ́run àti agbára rẹ̀. Ẹ rí Ọlọ́run, kẹ́ sì rí agbára rẹ̀. Dáfídì rí ní orúkọ Jésù. Ayé rẹ̀ ò dó sójú kan. Joshua rí, agbára ayé rẹ̀ ò dó sójú kan. Mósè rí bẹ́ẹ̀ ni ní kàpáyà. Mo ní ẹ lọ rí Ọlọ́run, kẹ́ sì rí agbára rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo ọ̀nà tí ayé bá ń gbà láti dá ire dúró nú ayé yín, Ọlọ́run kó dójú tì wọ́n. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà in any way to stop your blessing, to deny the glory, ní orúkọ Jésù, kọ́lọ́run kó dójú tì wọ́n. Ó yẹ lọ rí tiyín mú, ẹ lọ rí tiyín ṣe. Àdúrà kó gbà fún yín. May you see the hand of God. May you see the glory of God. May you see the power of God. Ojú ò ní tì í, iṣẹ́ yóò ní bàjẹ́. Ẹnìkan mo yẹn ń gbàdúrà mi nǹkan tó ń tá, I don't know what are you doing. Bóyá o máa ń nǹkan tó jọ mọ́ bí flower, jọ mọ́ bí flower. I don't know bóyá òun bake ni àbó òun dín nǹkan. Nígbà jọ mo ṣe orí rẹ̀ ò ní burú o. Ó kọ̀ ó strong náà kan bẹ́ẹ̀ pé ẹni tó ń dì pẹ̀lú flower bẹ́ẹ̀ kan. I don't know bí ẹnìkan òpó ló ń jẹ́ lè wà alámàlà lè wà ọmọ sọ. Kí ni pastor ń sọ? But ẹni mo ṣe ń pé ń dì pé tó ń dì pẹ̀lú flower. Lórúkọ orí rẹ̀ ò ní burú, orí rẹ̀ ò ní gbàbọ̀dé. Gbọ́wọ́ lórí rẹ̀ tó bá wà ní àdúrà yìí. Orí rẹ̀ ò ní burú, orí rẹ̀ ò sì ní gbàbọ̀dé. Orí rẹ̀ kò ní burú, ṣàmì dáadáa. Bẹ́ẹ̀ ni orí rẹ̀ ò sì ní gbàbọ̀dé. Ẹ o, àbọ̀dé lórúkọ Jésù kò ní wọlé tọ̀ wá. Ọ̀run yí gbogbo èèmọ̀ òkùnkùn dànù. Ó sọ gbogbo ète ọ̀tá di asán ní gbogbo ọ̀nà rẹ. Kí Ọlọ́run kó rí ọ, Ọlọ́run kó ṣàánú fún ọ. Ẹ lọ rà àánú gbà. Ògo Olúwa kó tàn lára yín. Ìmọ̀lẹ́ Ọlọ́run kó yí yín ká o. Gbogbo èèyàn tó wọnú àdúrà láàárọ̀ yìí, ẹ lọ lórí ọ̀fẹ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó bá ayé yín gbé. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó bá ayé yín dàpọ̀ lórúkọ Jésù. Nínú ọ̀sẹ̀ yìí, kẹ́ ẹ rí Olúwa. Nínú ọ̀sẹ̀ yìí, kẹ́ ẹ rí ògo rẹ̀. Kí Ọlọ́run kó rán olóore sí ayé yín. Kẹ́ ẹ rí ilé tẹ́ gbà láàárọ̀ yìí kó gbà, kó wá bẹ́ẹ̀ ṣe béèrè. Kí ọ̀run kó deliver ẹ̀. No delay, no deny, no delay. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Kọ́lọ́run kó yọ omi ẹ sí mọ́. Omi ẹ kó gba agbára Ọlọ́run. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Agbára tó ń wòsàn kó wọnú omi ẹ lọ. Agbára tó ń tú sílẹ̀ kó wọnú omi ẹ lọ. Ìwọ omi lọ ṣe ìyanu. Ìwọ omi lọ tú sílẹ̀. Ìwọ omi lọ ṣe ìyanu. Ìwọ omi lọ tú sílẹ̀. Bẹ́ẹ̀ ni a sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Látara rẹ a ó gbé Jésù ga. Láti ara rẹ orúkọ Jésù ó di gbígbé ga. Ó ṣàmì dáadáa. Látara mi orúkọ Jésù ó di gbígbé ga. Mo ya òróró yẹn sí mọ́. I know this week I say we going to bless the oil. Mo ya òróró yẹn sí mọ́. Òróró yẹn kó gba agbára. Bó bá ti fi kan ara rẹ kó sàn. Ó ní ẹnikẹ́ni tó bá ṣàìsàn, ó ní kó gbé òróró yẹn wá. Ó ní the prayer of the elders, a fervent prayers of the believers will heal that person. Agbàdúrà òróró yìí kó gba agbára. Òróró yìí kó gba agbára. Ilé tó bá wọ̀ kó gba ìwòsàn. Ayé tó bá wọnú rẹ̀ lórúkọ kó rí ìyanu. Ẹ lọ rí ìyanu yìí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Remember, I'm just, if you are hearing that, just get that oil. I'm going to bless the oil this week. And also, by God's grace, we are getting close. I said those in London, we let me say it. We're going to have a program in London in first Saturday in June. Let me just begin. Let's get ourselves ready. First Saturday in June, first Sunday in June in the evening, and first Monday in June. That's London part. I don't know yet about the program coming maybe around maybe other country in Europe, because when I'm coming, so I rather be, it's more easier for me just to, it's not far from each other, just to be a blessing in that area. So that's why I say that if you're in any place, just let me know.
So máa ó rọrùn fún mi once I was, if I'm in Europe, so ó máa easy láti move around rather than moving from America to another place going. So it's more easy for me when I in to back to you bẹ́ẹ̀ tí n bá wà ní Europe to able to go to other places. And I told also that's the program that aired. And also we are still working on Nigeria and also New Jersey. And also if you're also in Dallas, there's a group Dallas that if you're in Dallas, and also if you're in what state again? Dallas. And also if you're in Maryland here, even that Maryland, we need to, if you're in Maryland, I told you this is not a church thing, this is a program. So I'm going to show our church really. So even though I told us we're not going to have it in our place of worship. Ah, any place to be just in what. So it's going to be a neutral ground. Just know that it's a neutral thing. So by God's grace, also we're going to set a time. So if you are in Maryland, please, when the time just come, we come to meet together and call the name of the Lord. Ìtúsílẹ̀ yóò ṣẹlẹ̀ fún ọ. Ìtúsílẹ̀ tọ́lọ́run nínú ìpinnu tó lóun fẹ́ fún àwọn èèyàn yóò ṣẹlẹ̀ nínú ayé tiẹ̀. That deliverance of God tí Ọlọ́run nínú ìpinnu fún ara rẹ̀, òun ló pinnu ẹ̀ tó pé òun fẹ́ fún àwọn èèyàn, wàá rí tiẹ̀ mú ń bẹ̀. Ìtúsílẹ̀ tí Ọlọ́run pinnu ọkàn rẹ̀ láti fún àwọn ènìyàn, Ọlọ́run á fún ọ. Ìtúsílẹ̀ tí Ọlọ́run fẹ́ fún àwọn èèyàn tó sọ pé òun fẹ́ fún àwọn èèyàn, wàá rí tiẹ̀ mú bẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. I can see my brother, Brother Fati Kobrodo. God bless you. Be a long time I've heard from you. It's been a long time. God bless you, sir. I pray that Lord you God bless your work and increase you multiply and increase the work of your hand. God bless you. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, Olúwa kó dàpọ̀ mọ́ ayé yín o. Nọ́ọ̀sì ẹ̀kẹ́ rírí Ọlọ́run kójú má ṣe tì yín. Eléyìí tá a gbà láàárọ̀ yìí, òjò àánú yẹ kó rọ̀. Let that rain begin to rain over your life and let your name alone be glorified. In Jesus' name we pray. Amen. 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 God bless you. Thank you for being here. See you in the morning. God bless you. Bye bye.